A tún ti balẹ̀ sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá o. Ṣọ́wọ́nyá tún lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ̀ka àsán ń bi tẹ́ ẹ wà ń bẹ̀ ń. Ẹ kú òórọ̀ ń bi tẹ́ ẹ ti ń wò mí. Ẹ kú ìyálẹ̀ta èyí tẹ́ ń gbọ́ mi. Ṣé àbí àlẹ́ wà? Dayọ̀ Agboola Rédíò TV láwa o. Baltimore la fi kalẹ̀ sí nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ Babalọ́tà Digital Studio láti ń dájáde ńbẹ̀ ló ti ń clear, tó ti ń sharp, tó ti ń sharp pérépéré. Yéé bàlà síndèrè bòbòbòbò, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ wò ó, ẹ wò ó. Mo ní láti Monday to Friday la máa ń ṣètò Ṣọ́wọ́nyá. A dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn tẹ́ ń join wa lójoojúmọ́. Ẹ̀yin tiwa, a lè gbàgbé yín. Ẹbí tí ò bá sẹ́yìn kò lè sí àwa. Tẹ́yìn ọ̀bá wètò wa, ṣàkànfẹ́ máa wá ká mọ̀ tójú ọ̀lẹ̀ ni. A ṣe asọ̀rọ̀ mọ́ gbèsè. Bá a ṣe ń sọ̀rọ̀ là ń gbèsè yín. Ẹ ṣé, àdúpẹ́. Ephraim Ògúnyákin, mo rí yín o, ẹ kú àbọ̀. Adéolú Adéníkẹ́ oníṣẹ́wọ́ ń yá o, ọ̀wọ́ ń yá. Ó ní, "I love this." Yes kẹ́, èmi gan like ẹ̀. Èébà. Bọ́lá Classic One, mo rí yín o lórí Instagram, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú wẹ́líwẹ́lí wẹ́lí kọ́ọ̀mù. Bóyá ẹ̀rí nǹkan tá a gbé wọlé lẹ́ẹ̀kan, Babalóńtà Foundation ni ẹ̀ẹ́n. À ń fẹ́ àwọn èèyàn tó máa join wa, tá a jọ máa gbìyànjú láti fún àwọn èèyàn káàkiri àgbáláyé ní nǹkan báwọn. Tá a máa fáwọn èèyàn láàkiri àgbáláyé lẹ́bùn. Ẹ̀yin ẹ join wa, ẹ pè wá wọlé. Orí nọ́mbà tẹ́ ń wò níwájú yín òun, ẹ send text message sí. Ẹ join wa, ẹ wò lónìí. Mo fẹ́ mú nǹkan kan wá ni tó yẹ pé yóò ṣèmí, yóò ṣẹ̀yìn, yóò ṣe wá láǹfààní. Àwa tá a jọmọ Nàìjíríà tí ọkọ̀ wa lọ́gbọ́n. Bàbá wa Tóyìn Adélùgbà, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ọkọ̀ àánú ṣàfihàn lẹ́wà. Ọlọ́kọ̀ ọlẹ̀ orí yín, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Ébà ébà sẹ́ńdẹ̀lẹ́à. Bọ́lá Trumpet wá ní Bọ́lá olójú abo bó o ní, ẹ kú àbọ̀. Bọ́lá Classic One, mo rí bẹ́ẹ̀ náà. Bọ́lá oní trumpet, mo rí ẹ kú àbọ̀. Mo ní ẹ lè pè wá sórí ètò pẹ̀lú nọ́mbà yìí: 443-410-2427, 443-410-2427. Ẹ pè wá wọlé lónìí. Lónìí mo fẹ́ sáré mú àwọn nǹkan kan wá torí pé àní pẹ́ kúrò lórí ètò, gbọ́n mo fẹ́ nǹkan kan tó yẹ pé yóò kọ́ wa lọ́gbọ́n díẹ̀. Ẹ wo nǹkan mẹ́rin mo fẹ́ mú wá lónìí. Àkọ́kọ́ ni pé àwọn youth wa, bó o ná ṣe ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà. A sọ pé àwọn àgbàlagbà náà ń kówó jẹ, àgbà ló ń kówó jẹ, àgbà ló ń kó tibí jẹ, àgbà ló ń kó tọ̀hún jẹ. Àwọn youth wa náà, ẹ dákun, ṣé èsì pé àwọn náà ti ń kó nǹkan jẹ? Ẹ̀ ń ó mú kan wá tó máa jọ bẹ́ẹ̀. Ìmọ̀ blessed to bless, mo rí yín o, ẹ kú àbọ̀. Èébà sàdélìà. Mo ní wọ́n tún mú another one wá lóye pé bọ́yẹ bá ti gbé COVID kúrò ńlẹ̀, bíbí ìnáwó bẹ́ẹ̀ ṣe lè máa lọ bí ìnáwó tí ò ní sí wàhálà, ó ti wà nílùú Èkó lọ́wọ́ báyìí, wọ́n tún mú yùn wá. Ìkẹta ẹ̀ náà ni pé ọmọdékùnrin kan tó ṣe generator tí ó máa lomi lórílẹ̀‐èdè Nàìjíríà, báyìí fẹ́ bẹ́ẹ̀ ṣe máa ràn lọ́wọ́, wọ́n mú yùn náà wá. Ìka ẹni tó wá dàbí irú rẹ̀ náà ni pé ẹ mọ̀ ráwọn Mùsùlùmù wọn láwọn ń pa Kírísítẹ́nì, ìjà ẹ̀sìn, ìjà ẹ̀sìn ní Pakistan, níbi tó yẹ pé àwọn Muslim náà wà ń bẹ̀, tó yẹ pé 4% ní Christian tó wà ń bẹ̀. Àwọn máa ń gbé nílọ́pọ̀, wọ́n jọ ń gbé nírẹ́pọ̀, kò sí wàhálà, kò sógun, kò sọ́tẹ̀. Ẹyin àwọn kan mẹ́rin máa mú wá lónìí rèé o. Olúníyì Fọlárìn Mọ́rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ètè sí aṣọ lójú ètò lónìí, ká ètè dá sílẹ̀ torí pé ètò tó ń bọ̀ lónìí, ètò tó ń bọ̀ lónìí, àyọkà ń bọ̀ lónìí, ẹkú ìyànjú ń bọ̀ lónìí. So ẹ jẹ́ ká ètè ṣe tiwa, ká lè kúrò lórí ètò, ká lè tún studio wa ṣe. Ẹ bẹ́ẹ̀ bá ṣe ń wọlé o, ẹ mọ̀ bá wa share rẹ̀, ẹ mọ̀ bá wa yín lè kánná, ẹ mọ̀ bá wa share rẹ̀, kẹ́ ẹ mọ̀ jalẹ́ kíkánná. Ẹ jìṣà ni ẹ mọ̀ jalẹ́ kíkánná, ìjalẹ́ kíkánná. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ìmọ̀ jalẹ́ kíkánná, ẹ mọ̀ bá wa share ẹ̀. Ẹ tẹ̀lé fẹ́ join Babalonta Foundation, ẹ àyè wà o, ẹ join wa, ẹ join wa. Nọ́mbà tẹ́ ń wò yẹn náà ni ẹ send text message síbẹ̀, bẹ́ẹ̀ ṣe lè join wa, bẹ́ẹ̀ ṣe lè ran àwọn èèyàn wa lọ́wọ́. Lánàá a lọ sí Olúyọ̀rọ̀, a rè é pín oúnjẹ fáwọn èèyàn. Tẹ́ ẹ bá ráwọn èèyàn tó pọ̀, gbogbo oúnjẹ tá a kó lọ, oúnjẹ gan ò tó.
Bẹ́ẹ̀ ṣe lè ràn wá lọ́wọ́ o, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Ọ̀nà náà, ẹ gbìyànjú àti ràn wá lọ́wọ́ ní Babalonta Foundation Incorporation. Ẹ gbìyànjú àti ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n báyìí, ẹ jẹ́ sáré mú kankan wá o. Ọmọkùnrin kan, ara àwọn ọ̀dọ́ tá a lá gbọ́kànlé lórílẹ̀‐èdè Nàìjíríà tán lè ràn wá lọ́wọ́. Bàbá wa rẹ̀ mọ́ Abíọ́dún Alfred, orí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Ṣé báyìí làwọn ọ̀dọ́ wa ṣe ń ṣe? Ṣé báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà ó ṣe máa lọ? Ẹ bá wa gbọ́, ẹ bá wa gbọ́, torí pé ohun tó ń bani nínú jẹ́ ni, tó ń kọni lóminú àtomi òde, ohun tó ń kọni lóminú àtomi òde. Yẹ́sìkẹ̀, ó ń kọni lóminú àtomi òde. Ẹ jẹ́ àwò, ẹ jẹ́ àjọ fojú àgbà wò ó bó ṣe ń lọ bẹ́ẹ̀. Ẹ tán fún lówó tán ní ó fọlọ́kadà, ẹ tá a fẹ́ kó tún orílẹ̀-èdè wa ṣe. Àwọn ọ̀dọ́ wa, ṣé bó ṣe yẹ kó rí náà nù? Bó ṣe yẹ kó rí nù? Ọ̀dà ọ̀dà. Ẹ bàbá wa, wọ́n ní ẹ kú àyè bẹ̀, ẹ ṣeun. Bàbá wa rẹ̀ mọ́ Abíọ́dún Alfred, mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ bá wa dá sí o, ẹ bá wa wò ó, òrè ẹ gbà. Àá, ìwọ kọ́, má ìwọlé, má ìwọlé, má ìwọlé, ẹ má wọ̀, má ìwọlé. Ó dàbẹ̀ pé kò yẹ kó ti wọlé báwọn, kò yẹ kó ti wọlé báwọn, torí pé orin tá a gbé sùn náà ló bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ má ìwọlé eléyìí. Mo fẹ́ kẹ́ ẹ wò fúnra yín ni o, mo wàá sọ̀rọ̀ lé lórí ẹ o tá a mú wá lórí ètò lónìí nù, torí àdẹ̀ ní time much, torí ẹ̀ mo ṣe fẹ́ waste time. Let's go.
Your Excellency.
Mr. Frank, right?
Yes, Your Excellency.
You're welcome.
Thank you, Your Excellency.
Please, you may have your seat.
Thank you.
I must confess to you, Mr. Frank, you are very creative.
Thank you, Your Excellency.
And innovative.
Thank you, Your Excellency.
I was highly impressed by your performance in the last presentation, our Youth Empowerment Program.
Thank you, Your Excellency.
In fact, you really unveiled many channels through which you can cope this menace of youth unemployment. I never knew we still have young men like you who can be motivational, who are very creative. I'm really impressed by you. Mr. Frank, I am considering giving you an appointment in the office here.
Your Excellency, an appointment for me? Ah.
Of course, you heard me right.
This is very great, Your Excellency. In fact, I don't know how to express the joy in my heart. Thank you very much. I really appreciate Your Excellency. Thank you very much. God bless you, sir.
If I may ask you, did you come with your car?
Car? No, Your Excellency. I didn't come with any car. I only came with a bike man. It was a bike man that brought me, and he parked outside. When I'm done with you, he will take me back to my house.
You young men sometimes can take unnecessary risk. How can you be riding bike on an express road? Anyway, I am asking because our discussion may take a little while. On that note, I want you to settle the bike man so that he can go. By the time we are through with our conversation, then I will ask my driver to take you back home. Is that okay by you?
Yeah, it's okay by me, Your Excellency.
It's all right, let me see what I can. Mr. Frank.
Your Excellency.
It's 100,000. Give it to the bike man. Make sure you give it to him so that he can go.
100,000 to the bike man? Okay.
Just Give it to him.
I should give it to the bike man. Okay, Your I'll do that.
Then I'll come back immediately, please. Expect you. Hello? Yeah, CSO. Make sure you instruct the bike man that brought Mr. Frank to my office, as I instructed you. Yeah. And let your operation be clinical. Understand? It's on its way. It's okay.
Chairman, chairman. Why did you take so long now? What happened?
Very, very sorry. Hey. You know, the governor had to take his time before attending to me. I'm so sorry. Please, I'm sorry. Eh?
It's no problem.
Have this.
Chairman, but my money is 1,000 now.
Just count it. Just count it. Don't worry.
3, 4, 5,000, Chairman.
5,000. Just.
Is it not too much?
It's not too much. You are such a nice person.
Thank you so much.
No, don't worry. Eh?
Thank you, Chairman.
I'm going to call you next time.
Okay, eh? Okay, Chairman. I will come.
Don't worry.
Just call me.
No problem. No problem.
Yeah. Thank you. Let me go.
Bye now, take care. Eh?
Okay. Officer, please. Officer, please.
Young man, where's the 100,000 naira they gave to you?
Officer, they didn't give me any 100,000 naira.
Stupid.
Yeah, yeah.
Where's the 100,000 naira they gave to you? Young man, search him.
Oga, search him.
Officer, search him.
They didn't give me any money. They didn't give me
How much is that?
One, two, three, four, five.
Officer, 5,000.
Sergeant, bring it. You move the bike. Move it. Follow me.
Officer, they didn't give me any money.
Move it. Move it. Park that bike. Park that bike. Follow me.
Officer, please.
Your Excellency, imagine when we have 100,000 youths in the state making use of the hydroelectric power machine to work. The government would have directly or indirectly created jobs for them. And this is going to help in alleviating unemployment.
You are really making points here, Mr. Frank. In fact, that was the reason why I sent for you. This government is actually looking for a way to tackle this monster called unemployment in our state. And with the introduction of this your hydro
power electricity,
power electricity, I think it's really going to be a good measure for us to curtail this unemployment.
Yes, Your Excellency.
You're welcome. Excuse me. Hello? Yes. Okay. It's all right. Just a minute, please. Mr. Frank.
Your Excellency.
The bike man I asked you to give the 100,000. Did you actually give to him?
Yes, I did. He was even so happy because he never expected such amount of money. I gave it to him.
It's all right. I'll get back to you. Hello? You can come in now. You are welcome, gentlemen. Was it the man that brought this young man to my office?
Sir, yes, sir.
Are you the man that brought this man to my office?
Yes, sir. I'm the one.
Mr. Frank, was it the man that brought you to my office?
Yes, yes, Mr. Excellency.
Young man, was it 100,000 Mr. Frank gave to you?
Sir, he gave me just 5,000 naira. Just 5,000.
Now, how much did you say you give to him?
Your Excellency, I'm so sorry. Please forgive me. I don't know what came over me. It's the devil.
Young man, I am highly disappointed in you. You see, sometimes you young men can be very funny. You are so articulate, very vibrant. I trusted you so much. Imagine, just a little token that was given to you. You cannot account for it. As most of you stand vibrantly criticizing the government, how they cannot do this and do that. And here you have just been given an iota of money. If you cannot be trusted in this little thing, how can you be trusted in a bigger contract that I had wanted to give to you if you cannot account for just a little token given to you to give to somebody? And you are lying.
Please, I'm sorry, Your Excellency. Forgive me, I'm sorry.
Now, get out of my office, you scallywag.
I'm sorry.
I said get out. Take him away from my office.
Yes, Mr. Man, hand up. Hand up.
I'm sorry, Your Excellency.
Hand up.
I'm sorry, Your Excellency.
Mo rò pé a rí nǹkan kan àbí méjì kọ́nú eré kékeré tá a wò yìí o. Mo ní lórí ètò wa, ètò Ṣọ́wọ́nyá, a mọ̀ kọ́ra wa láwọn ọgbọ́n kéékèèké. Arákùnrin tẹ́ ẹ rí yìí, ó ní ètò èròǹgbà láti ṣe iṣẹ́ ńlá fún ìjọba ìpínlẹ̀ tó wà. Wọ́n fẹ́ múná wọbẹ̀, wọ́n fẹ́ mómi wọbẹ̀, wọ́n fẹ́ ṣe, wọ́n wá pè é torí pé ó ní ọpọlọ. Ìgbà tó máa wá, ọlọ́kadà ló gbé wá o. Gómìnà wá fún ní 100,000 pé kó fún ọlọ́kadà kó máa mú lọ. Òun wá lọ fún ọlọ́kadà ní 5,000. Gómìnà wá pè padà. At the end of the day, wọ́n discover pé ó kó 95,000 sápò. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Mọ̀rín Àjáwé, ẹ kú àbọ̀. Kànmí Samtuyi, mo kí yín, ẹ kú àbọ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, ṣáálàáfíà lẹ́wà, wọn ní ṣọwọ́ ń yá. Olúwaṣewọn Lánìyàn, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Debbie Umar, mo kí yín. Olúníyì Fọlárìn, ẹ kú àbọ̀. Bámidélé Fálùsì, ẹ kú àbọ̀ sórí ètò. Kamsi Dabulẹ̀ Swizzy, mo rí yín. Wọ́n ní ká increase audio wa. Ṣé audio èwo lẹ̀ gbọ́ ń bẹ̀? Ṣé ìta fi ń sọ̀rọ̀ ní àbẹ̀wò? Ẹ gbọ́ audio wa ẹ̀yìn ọ̀dà o. A ti gbìyànjú àti increase ẹ̀ torí audio tèmi ń jáde ń bí. Ìhun tá a dẹ̀ fi monitor ẹ̀ náà à ń gbọ́. Ẹ bẹ́ẹ̀ bá ní ká increase ẹ̀, á gbìyànjú àti increase ẹ̀. Ṣé ó ti loud báwọn? Ẹ bá wa yẹ̀ wò. Ruth Ọláìdé Adéjùmọ̀, ṣé audio yẹn ti loud bẹ́yẹn? Torí a ti gbìyànjú àti yẹ̀ wò ó. Àwa ń gbọ́ra wa ketekete níbi tá a wà yìí, à ń gbọ́ra wa ketekete, a dẹ̀ rí tó náà sókè. Tẹ́ ẹ bá ti gbọ́, ẹ̀jẹ̀ á mọ̀. Yes, mummy wa Fúnkẹ́ Akímúṣeré, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Adéọlá Adéolú Adéníkẹ́, ẹ ṣé. Wọ́n ní audio wa ò loud tó. Ah ah, ẹ wo fóònù yín o, audio tí wá ń jáde ketekete ń bì í, monitor tá a fi ń gbọ́ gan-an ó loud lọ́dọ̀ wa. Ẹ yẹ fóònù yín wò, ẹ dákun, ẹ̀yin èèyàn wa tẹ́ tún ń gbọ́ wa, tí audio wa ò bá jáde, ẹ jẹ́ á mọ̀, torí ẹnìkan ní audio wa ò jáde, àwa sì ń gbọ́ ketekete níbí. Ẹ bá wa yẹ̀ wò lọ́dọ̀ yín bẹ̀ ń. Yes sir, ẹ bá wa yẹ̀ wò, tó bá ti wà òkè báwọn, ẹ ṣé. Ẹ mo ní arákùnrin yìí, ó ń sọ contract million dollar tó yẹ kíjọba ìpínlẹ̀ kan gbé fún, ó sọnù torí ₦95,000. Ó lè ṣèmí, ó lè ṣèwọ, ọ̀pọ̀lọpọ̀ nínú wa náà là ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n á fún ọ lówó pé kó o fún yàn tí wàá gé mẹ́yìn. Ó tiẹ̀ tó rú àwa tá a ṣe foundation yìí, ẹnìkan lè fún wa lówó pé ká fi róúnjẹ fáwọn èèyàn, ká fi rẹ̀bùn fáwọn èèyàn, káwa náà wá gé mápò. Ṣé a mọ ohun tó ń bọ̀ wájú fún wa tá a fẹ́ jẹ? Òyìn mo sọ pé ẹ jẹ́ bá a ṣe mú wá lónìí, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù ń pàpá ni o. Bó bá ṣe ń ta bálejò, bẹ́ẹ̀ ló ń ta bónílé, bó ṣe ń ta bálejò, bẹ́ẹ̀ ló ń ta bónílé. Gidi Cruise, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ wo, ẹ tún jẹ́ tó mú kan wá tó tún fẹ́ jọrú ẹ̀, tó tún fẹ́ jọrú ẹ̀, torí pé mo ní lórí ètò lónìí, ìmọ̀ràn díẹ̀díẹ̀ la máa fúnra wa. Àwọn onígbàgbọ́, wọ́n máa bá mùsùlùmí jà, wọ́n máa ṣe. Ẹ wo Palestine tó yẹ pé kìkìdá mùsùlùmí náà wà ń bẹ̀, wọ́n máa ń gba àwọn onígbàgbọ́ láàyè, wọ́n ń gba àwọn onígbàgbọ́ tán jọ ń ṣèṣì pọ̀. Ẹ òun náà rèé o, ẹja gbélé yìí, ẹja wọlé yìí. Mo sọ pé kó tó di pé a fi àyè lẹ̀ pé káwọn èèyàn ó pè lónìí, àwọn ìmọ̀ràn mẹ́rin mo fẹ́ mú wá, ara ẹ̀ náà rèé, ara ẹ̀ lélẹ̀, ẹ gbà.
We are in Pakistan, where the Islamic faith makes up a majority of the culture and the community that live here. Approximately 96% of the population are Muslims. But what about the other 4%? In Pakistan, Christians make up one of the largest non-Muslim minorities along with Hindus and Sikhs. It can be difficult for minorities anywhere in the world to feel that they are integrated into society. But today, we are going to visit a church in Pakistan to share a story of how tolerance and acceptance changes everything. So now we're at Nathia Gali in the KP province in Pakistan, and we are here at the St. Matthew's Church. Now, the church is one thing, but who takes care of it is a completely entire story. So there's an interesting twist to this story. Mr. Wahid, the caretaker, is not a priest. He's not even a Christian. He's a Muslim. So this St. Matthew's Church was built by the British in 1914, and they left Pakistan in 1947, leaving the church behind. So the community here had a decision to make. They could have changed it into a mosque, Or just kept it the way it was. But they chose to do something a bit more. Mr. Wahid's grandfather believed in maintaining it so that any Christians who ever came back to this community would have a place of worship, a place to connect with God.
Oh, wow.
You know, another interesting fact about this church is there's actually no Christians that live in this village, in this community. This is actually just kept for Christians who actually want to come and visit, that they can come here and pray. You're a Muslim. Why do you take care of a Christian church?
Saying that this place is also a place of faith, a place of worship. And our religion, Islam, teaches us that if you take care of other people's place of worship, your own places of worship, your own mosques will be safer.
How do the Christians who come here to pray, how do they feel about you as a Muslim being the caretaker?
These people, when they come here and they know Christian people, that a Muslim is taking care of the church, they get very happy and very excited.
What message would you, Mr. Wahid, give to the world on the importance of what you do to bring people together?
He believes that God sent human beings to this world with a purpose. And the purpose is not to hate, but to love. And he says that Islam teaches us that if you kill one human, you kill the entire humanity. So more than anyone else, it's upon us, the Muslims, to spread the message of love and harmony and be more accepting for the other faiths and people with different beliefs.
If everyone in the world was like Mr. Wahid, there would be nothing but peace. So since I'm spending the day here, we've come all this way, Mr. Wahid, I wanted to feel part of what he feels every single day, so I'm going to help him today, hopefully take off some of the work from him and clean the church with him. See you in a bit. I want to thank you for your time and for all your work, and please keep doing what you're doing because you're a hope for this world.
शुक्रिया, खुदा आपको खैर खैरियत से लेके जाए, अपनी अमान में रखे, अपनी मंजिल मकसूद तक अल्लाह आपको खैरियत से पहुँचाए और यहाँ पे आपके आने का बहुत बहुत शुक्रिया।
He's saying that he's grateful that you guys came all the way here.
Of course.
And he's wishing you safe travels.
Inshallah. Assalamu alaikum. Shukran. Shukran. What we have learned today from Mr. Wahid is that it's in our true nature to help each other, to respect each other, to accept each other, no matter what we believe in. That it is in our hearts to welcome people into our communities, into our homes, and into our places of faith. And we don't need all the money and the resources to do that. Mr. Wahid showed us how it can be done. All we need is the willingness and the courage to being the change that we wish to see in this world. Nothing more, nothing less. Much love, and God bless you all.
Mo rò pé ẹ rí nǹkan kan àbí méjì múnú fọ́nrán tá a gbé jáde yìí o. Sami Adigun, mo rí yín o, mo rí bí ẹ ṣe ń wọlé, ẹ kú àbọ̀ sórí ètò. Didan Skidan, mo kí yín, ẹ kú àbọ̀. Olúníyì Fọlárìn, wọ́n ní èyí tún ga o, kí Ọlọ́run bá wa tún Nàìjíríà ṣe, owó owó owó, kí Ọlọ́run ràn wá lọ́wọ́. Gidi Cruz, mo kí yín o. Ìyá wa Fúnkẹ́ Akínmúṣeré, mo kí yín, wọ́n ní akí yín o, ẹ ṣeun. Olúwatóyìn Fèyí, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Sẹ̀sán Akíndé, ọ̀rẹ́ mi, bó o ní, ẹ kú àbọ̀. Fọ́nrán mo fi hàn yín yẹn, ẹ rí i pé ìlú kan ní Palestine tó yẹ pé kìkìdá Muslim náà wà ń bẹ̀, àwọn Christian tó wà nílùú yìí wọ́n kúrò ń bẹ̀, wọ́n wá fi church yẹn lẹ̀. Ọkùnrin kan tó ń jẹ́ Mr. Wahidi, ó wá lọ mú church, ó wá bẹ̀rẹ̀ sí ní túnṣe. Táwọn Christian bá wọ ìlú yìí, á ní ká lọ máa gbàdúrà ń bẹ̀, fúnra ẹ̀ ló ń túnṣe. Tó bá jọ́dọ̀ wa ni nínú kan ti sún, kan ti kóná bò ó, kan ti wó lulẹ̀. Kọ́lọ́run Ọba ràn wá lọ́wọ́, kọ́lọ́run Ọba ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á ṣe bí èèyàn, ká hùwà bí èèyàn. Ìtàn kan wà tí mo sọ ńgbà kan, mo ní arákùnrin kan rìn kọjá lọ, Ó bá rí olóńgbò, ó bá rí inú omi, ó bá wò pé, "Ah, olóńgbò yìí o, tó bá pẹ́ ńbẹ̀ yóò mọ̀ mú mi, yóò kú dànù." Ló bá nawọ́ pé kóun ó fa olóńgbò. Bóyá fẹ́ nawọ́ kóun ó fa olóńgbò, olóńgbò bá wà léèkánná lọ́wọ́, ọwọ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀jẹ̀. Ah, arákùnrin ní, "Ìwọ olóńgbò yìí ó mọ̀ kú nú omi." Ó bá tún nawọ́ sí i, bólóńgbò ṣe wà á léèkánná nu, ẹ sì mọ̀ pé àwa èèyàn á ní jẹ́ ń dánwò lẹ́ẹ̀kẹta. Bó ṣe nawọ́ sínú, olóńgbò wá fa, ó fẹyín mu, ó fà á léèkánná, lọ́wọ́ ẹ̀ bá ṣẹ̀jẹ̀. Ah, arákùnrin ní, "Wo ibi tó kú sínú, ibi tó kú sínú." Arákùnrin wa ń lọ, bí ẹ̀mí kan yẹn sọ fún nìyẹn pé, "Ṣólóńgbò nìwọ ni? Ṣe béèyàn nìwọ? Jẹ́ kí ọpọlọ èèyàn ó wá sórí rẹ̀. Olóńgbò rèé, òun ò kú mọ̀ pé ọwọ́ ẹ tó ń ṣe òun pé yóò dùn ọ́, torí pé ọpọlọ ẹranko ló wà lórí ẹ̀, ọpọlọ olóńgbò ló wà lórí ẹ̀. Ọ̀yá, ìwọ múgi kan kọ́ ọ nagi sólóńgbò yìí, tó o bá ti nagi sí, olóńgbò yìí ó dì mọ́." Arákùnrin bá múgi lóòótọ́, ó bá lọ nà sí olóńgbò yìí nínú omi o. Bólóńgbò ṣe dì mọ́ igi yìí, tólóńgbò jáde rèé, olóńgbò wá fara nu arákùnrin. Ee, olóńgbò yóò mọ̀ pé ìgbà tóun arákùnrin léèkánná yìí pé ó máa dùn, because òun wò pé olóńgbò lòun, tóun bá fẹ́ jáde kóun lo èékánná òun àtẹyín kóun fi rìn ni. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ wa tá a jẹ́ èèyàn náà, ẹ jẹ́ hùwà èèyàn o, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ìwà ẹranko ló kù tán ń wù báyìí. Ó rè èèyàn bí ti tiẹ̀ tó nílò ìrànlọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí ní kóbọn bò ó, ó bẹ̀rẹ̀ sí ní fún lọ́rùn mọ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní pa. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ lásọjù, ẹ má jẹ́ á sọ̀rọ̀ lásọjù, ẹ má jẹ́ á sọ̀rọ̀ lásọjù. Ẹ jẹ́ á ṣe báyìí. Ó dàbí ẹni pé a rí i pé, ẹ dákun, ìṣẹ́jú kan o, ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan. Mo tún ní fọ́nrán míì tí mo fẹ́ mú wá ni o. Mo ní fọ́nrán míì tí mo tún mú bọ̀ lórí ètò yìí náà ni, kó tó di pé a tún kúrò lórí ẹ̀. Mo ní fọ́nrán míì tí mo tún mú bọ̀. Yes. Ẹ wo eléyìí, arákùnrin kan ni o. Ó ṣe generator, ẹ̀rọ amúnáwá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀rọ amúnáwá tó ń lomi. Mo ní gbogbo nǹkan tá a ṣe lónìí láti ran ara wa lọ́wọ́ ni, láti fún wa ní ìṣítí ká lè gbọ́. Ó ṣe ẹ̀rọ amúnáwá, ó sì nílò ìrànlọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó náà rèé o, generator ni tó máa máa lo omi. Nígbà táwọn NEPA wa tán ti sọ pé àwọn ò múná wá mọ́, àbí tí ẹ pé epo gan náà ó kówó lérí, ṣùgbọ́n arákùnrin ó wá lọ ṣe tiẹ̀ pẹ̀lú lómi. Ẹ jẹ́ á gbọ́ ohùn rèé.
Authorities in Nigeria continue to seek lasting solutions to power outage and blackout. 26-year-old Emeka Nelson may have found light at the end of the tunnel. Motivated by the death of his friend caused by generator fume poisoning, Emeka decided to produce a generator that runs on water. Is this mission impossible? Let's find out.
Welcome to Anambra in southeast Nigeria. I am in Awka, the state capital, to tell the story of a young man whose invention could attract global attention. Nelson is not a certified engineer. He was born under a tree in a village, struggled to read in elementary school, worked as a house help at age 5, has no university education, yet he dreams of making positive worldwide impact. This may look like a scrapyard, but it is Nelson's comfort zone where he thinks out of the box. Structural drawings and designs are clipped to the wall, and like a religion, Nelson's devotion is wholehearted. For 16 consecutive years, he has committed himself to making his dream turn to reality. He wanted to make a generator that runs on water.
During my JS3, that was the first ever one that was able to give me AC volt, which is 220 volt.
Most of the materials for making his generator were sourced from junkyards. His first prototype exploded when it was tested. This cast a shadow of doubt on his project.
People never believed it's possible.
After years of toil, he earned his eureka moment. One night in his laboratory, he says, he got his design right and his generator finally worked. Talk me through what you have here.
Okay, first of all, this is just the control panel.
Okay.
This is output, whatever the generator brings out, we receive it from here.
Okay.
Then this is just the casing covering the whole stuff.
That's a gas cylinder.
It's a gas cylinder that I turned into most, even the turbine, everything.
It's inside here.
Turbine is in there.
It's in here. Then here we have the water. This replaces the water tank. Then we have your pump. The water just goes into this machine through here and through here.
Okay.
Then it returns back.
So the Turbine then turns the water in the tank.
through here. Yeah, it comes back through here.
Okay. So where does the energy come from? How do you generate the energy?
The energy actually comes from this battery. First of all, is the starting point. I need to plug in this battery to the machine, connect it to the machine. Then I want to start it. It brings out another power that recharges the battery.
Nelson has just shown me what goes into his generator and now it works. Now I want to practically just try out if indeed this generator would work.
So this is our water here. Oh, this is a drinking water.
Nelson says his generator has maximum output capacity of 1,000 watts and his voltage fluctuates between 220 and 240. He says a liter of clean water could power it for 6 hours. It has zero emission and it is environment friendly. Beyond just testing Nelson's generator in his laboratory, we have decided to come and see if it could potentially power an entire room, and that is what we're about to do now.
Yeah.
Nelson might just have developed an alternative to fossil engines which contribute to global warming.
What Nelson has been able to do is to use the normal water inside a simple tank. Now, using a DC generator to be able to pressurize the water enough to be able to drive that turbine. It drives the turbine at 860 RPM. So that, for me, is a big deal.
Nelson has brought out this project using the principle of electromagnetic induction by Faraday. Faraday actually states that an electricity, or what we call an electromagnetic force, is induced when a coil is made to pass through changing magnetic field.
For 6 hours, the generator would power different household appliances that fall within its 1,000 watts capacity. After this comes its downtime.
It is not about structural defect or maybe a kind of error in the concept. So it might be because of the nature of the components, which of course can be improved upon.
What we have seen in this project has no danger as at now. No gas emission, like our regular carbon monoxide that will come out from our I Pass My Neighbor 1 kVA generator.
In 2018, his mini hydropower project won him a second place in the Anambra State Talent Exhibition Program.
We agree that it's really an innovation and it's something we must have to take up and not just let it die.
Nelson might have just started a journey to providing solutions to problems limiting development across some African communities. Nelson has produced a prototype of his hydropower generator. He said his dream is for the generator to be in millions of homes across the world. Right now, the prototype is undergoing tests and evaluation. Abayomi Adisa, Gist Nigeria.
Òun lẹ gbọ́ òun o. Nelson ó ṣe nǹkan bàbàrà lórílẹ̀‐èdè Nàìjíríà. Irú àwọn ọ̀dọ́ báyìí, ẹ jẹ́ ká kún wọn lọ́wọ́. Irú àwọn ọ̀dọ́ báyìí, jẹ́ á ràn wọ́n lọ́wọ́. Ara nǹkan tá a ṣe gbé Babalonta Foundation lẹ̀ náà rèé. Tẹ́yìn èèyàn tẹ́ ẹ bá ń gbìyànjú, tẹ́ ń sanwó sínú Babalonta Foundation, tẹ́ ẹ fún wa ní nǹkan, àwa náà reach out sí Nelson, á lè jẹ́ kí orílẹ̀-èdè wa náà kó dáa. And the last one, kó tó di pé a kúrò lórí ètò lónìí, àwọn nǹkan tuntun tó ń ṣe tó yẹ pé tẹ́ bá fẹ́ ṣe party yín, ẹ fẹ́ lọ sóde, bó ṣe gbúdọ̀ rí lọ́wọ́lọ́wọ́ báyìí, òun lélẹ́yìí o. Àwọn nǹkan tẹ́ ẹ gbúdọ̀ ṣe tẹ́ ẹ bá lọ sóde, bẹ́ẹ̀ ṣe lè ṣe tẹ́ ẹ bá fẹ́ náwó fọ́kọ àtìyàwó, bẹ́ẹ̀ ṣe lè ṣe tẹ́ ẹ bá fẹ́ ṣe tó yẹ pé COVID-19 kò ní mú yín tẹ́ bá lọ bí ìnáwó, torí pé wọ́n máa ṣí òde lẹ̀ nísìnyí báyìí báyìí. Ọ̀jẹ̀lábí Dọ́ka Títí Lọ́pẹ́, ìyàwó ọ̀rẹ́ mi, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Olúwaṣeun Ọláníyan, wọ́n ní ẹ kú ilé o, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Òun rèé, ẹ fẹ́ lọ sóde, ẹ fẹ́ lọ party ẹ lọ́wọ́lọ́wọ́ yìí, nǹkan tó ń ṣe lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà rèé. Adéolú Adénìkẹ́, mo ti rí yín lórí Instagram o, ẹ ṣeun, ẹ kú àbọ̀. I can see you, God bless you.
Number one, all event centers, churches, and mosques will compulsorily be disinfected before every use. Number two, every event center will provide enough electronic hand wash basins and electronic hand sanitizing equipment for the guests. Number three, every event center will need to partner with credible and reliable security companies, popularly known as bouncers, who will act as COVID-19 enforcement officers. The bouncers will now multitask, as they will be responsible also for enforcing the wearing of nose masks and checking of the temperature of each guest. Number four, events with over 300 guests in attendance will only be allowed to take place if there is a COVID-19 compliance ambulance service stationed at the event center. Number five, all ushers, waiters, and greeters will wear a nose mask compulsorily and will have additional responsibility of leading each guest to the electronic hand wash area and enforcing the 20-second hand wash rule. Number six, no nose mask, no entry. Number seven, in a situation where a guest temperature is observed to be above the approved normal, such a guest will be referred to the waiting ambulance service where he or she will be questioned and taken away. Number eight, all events guests will have a little bottle of hand sanitizer on their table before arrival. Number nine, we will no longer have 10 guests on a table. We will now have a maximum of 5 guests on a table. Each guest table will now be 6 feet apart from each other. Number 10, disposable plates, spoons, and cups will be the new normal for all event types for now. Number 11, clustering of the couple's dance area by guests will no longer be allowed. One or two guests at a time will be the new norm. Number 12, no more spraying of physical cash, as all cash gifts will be enveloped by guests before or during the event, as ushers will make available cash gifts envelopes. Number 13, social distancing will also be maintained during photography. Number 14, all event centers, churches, and mosques will be disinfected after every event. We trust that if these processes are put in place, we can now have our large gatherings that we miss so much. Let us join hands together.
Bó ṣe jẹ́ nìyẹn o, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ́ẹ́ Ọ̀jẹ̀lábí Dorcas Títí Lọ́pẹ́, mo kí yín, ẹ kú àbọ̀ lẹ́ẹ̀kan sí i. Adémọ́lá J Thomas, múrẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ẹ wọ́n ní wọ́n fẹ́ ká máa jáde, ká máa ṣe party, ká máa ṣe ìnáwó, ṣùgbọ́n a gbúdọ̀ láwọn nǹkan tá a máa ṣe. A gbúdọ̀ máa disinfect gbogbo àwọn nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. A gbúdọ̀ máa tún gbogbo nǹkan tó yẹ ká tún ṣe, a gbúdọ̀ máa tún ṣe. Ẹ wo, ẹ wá wojú aago yín, aago 3 ti kọjá ìṣẹ́jú 6. Ẹ mo tún ní Babalonta Foundation, tó bá dijọ́ Sátidé o, à ń rè pín oúnjẹ fún wọn ní Abẹ́bí Aláwọ̀. Ẹ̀yin tó bá yẹ pé ẹ fẹ́ ràn wá lọ́wọ́, ẹ fowó yín ránṣẹ́. Ẹ jẹ́ kí n gba ìpè kan àbí méjì wọlé báyìí kó tó di pa kúrò lórí ètò. Àníbi ìṣẹ́jú 3 sí, ìpè kan àbí méjì in the next 2 minutes. Ẹ kẹ́ ẹ béèrè béèrè, kẹ́ ẹ lè jẹ ẹ̀bùn láàrin ìṣẹ́jú 2. Ẹ tó bá yẹ láàrin ìṣẹ́jú 2 tí call yẹn ò wọlé, a máa round ẹ̀ up torí pé a ti overshoot time wa lórí ètò lónìí. Ṣùgbọ́n ẹ lè pè wọlé. Ẹ mummy wa, màmá Títí Láyọ̀ Ọmọtọ̀ṣọ́ tọ́ṣọjọ́ bí wọn lọ́yẹ̀ tó kọjá, ẹ ṣe màmá 70, ẹ ṣe, ẹ kú àbọ̀ sórí ètò. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. God bless you, mummy. Bàbá wa náà ń kọ́, bàbá wa Samson Ọmọtọ̀ṣọ́, wọ́n jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tí wọ́n ràn wá lọ́wọ́ lórí Babalonta Foundation. Ẹ wò ó, ọjọ́ yín àdálẹ́, Ọlọ́run á máa bù sápò sí i. Sami Glory, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní abẹ́gbà ìpè méjì wọlé báyìí, káwọn èèyàn ó pè wọlé kán lè jẹ ẹ̀bùn kó tó di pé a kúrò lórí ètò. Tó wáyé pé in the next 1 to 10 tí n bá ti kà á tí call ò wọlé tọ́, àjẹ́ pé tó bá dọ̀la ká tó pàdé lórí ètò. Ó de ní o, ó dèjì o, ó dẹ̀ta, ó dẹ̀rin, ó dàrún, ó dẹ̀fà, lọ́bàdèje, ó dẹ̀jọ, ó dẹ̀sán. Ẹni yẹn pè wọlé kí n tó pe ìkẹwàá. Ẹni yẹn pè wọlé, ó tí ó gbìyànjú, ó gbìyànjú. Ẹni yẹn try, ó pè wọlé kí n tó pè kẹwàá. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ o. Ẹ dákun, ta là ń bá sọ̀rọ̀? Òun bọ̀lẹ̀ tí ń pè?
Kamaldeen ní láti Nàìjíríà, ẹ kú ètò.
Kamaldeen, Sweden náà ní àbí?
Ara àwa náà ni.
Ẹ kú àbọ̀ sórí ètò, ṣáàfíà lẹ́wà?
Dáadáa la wà. Ẹ kú ètò ní ìlú.
Yes, àti
Akẹ́kọ̀ọ́ púpọ̀ lórí ètò lónìí.
Àbí o, ẹ sáré mú question kan ká sáré kúrò ńbẹ̀, ká kúrò ńbẹ̀.
Nọ́mbà wo ló wà sà?
A ní nọ́mbà 120 sí 145, 120 sí 145 báyìí.
Ẹ fún mi ní 123.
Nọ́mbà 23. Nọ́mbà 23 sọ pé ṣe bẹ́ẹ̀ mọ Google, ẹ máa ń gbọ́ Google, ẹ máa ń wo Google, ẹ máa ń wo gbogbo ẹ̀ Google, àbí?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ọdún wo náà dá Google lẹ̀? Ọdún wo náà dá Google sílẹ̀? One, two, three,
1999. 1997.
five. Ẹ pè lẹ́ẹ̀kan sí, ẹ̀kan yóò ṣọlá fún yín sí. One, two, three, go. Ó yá, ẹ sọ àṣà yín.
1997.
Ẹ ṣí 1998. Ó dàbọ̀. 1998 ni. Ẹ pè 97, ẹ pè 99, ẹ get 98. Sorry, 1998 ni. Ẹ ṣe, ó dàbọ̀. Ẹ kẹ́nìkan ó pè wọlé sí o, kẹ́nìkan ó pè wọlé sí i ká tètè kúrò lórí ètò torí pé àwọn ètò méjì ló tún wọlé bọ̀. A dẹ̀ ní láti tún studio wa ṣe kí àwọn ètò yẹn ó tó wọlé. Ẹ ṣọwọ́ yá ń bọ̀, ẹkúyànjú ń bọ̀, àyọkà náà sì tún ń bọ̀. So ẹ tètè. Sami Glory, mo rí yín o, ẹ kú àbọ̀. Last person kan pè wọlé kó tó di pé a kúrò lórí ètò. Ọ̀yá, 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 wọ́n tún ka 1 to 5. Tí n bá ka 1 to 5 tẹ́ni yẹn tí call yẹn ò wọlé tọ́, ó tún di tomorrow nù o. Ó di ó de ní ọ̀wọ́n, ó dèjì ọ̀wọ́n ṣáníkó 79, mo rí yín o. Ọ̀dẹ̀ta ọ̀wọ́n, ọ̀dẹ̀rin ọ̀wọ́n, ló bá dàrún ọ̀wọ́n. Yes, ló bá rebete. Ọ̀dà o, ẹ ṣé wo, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ tún já pàdé lórí ètò wa, ètò yín Ìṣọwọ́ ń yá lọ́la. Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá wa sí, tó tún jẹ́ ká lọ́jọ́ òní. Ẹ já pàdé lọ́la ọjọ́ Friday. Thank God it's Friday náà la máa fi ọ̀la ṣe. Thank God it's Friday la máa fi ọ̀la ṣe. Ìjẹ́ títọ̀la náà, ó ti pẹ́, ó ti pẹ́, ọjọ́ ti lọ. Ó dáa, ẹ jẹ́ ń gbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ń gbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ń gbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó yá o, ó yá o, ìṣẹ́jú àyà lẹ ní, ìṣẹ́jú àyà. Ẹ dákun, ta ló bá wa sọ̀rọ̀?
Ta ló ń sọ̀rọ̀?
Kíkẹ́ lọmọ láti Nàìjíríà. Kíkẹ́ lọmọ.
O, Kíkẹ́ lọmọ láti Nàìjíríà. Ok.
Bẹ́ẹ̀ni
A ní question 120 sí question 145.
Mo mú 135.
135. Ṣé ó dà ń pé Christian ni yín àbí Muslim?
Muslim.
Ẹ̀hẹ́n, ìbéèrè yìí, ìbéèrè Muslim ni. Wọ́n ní èdè Lárúbáwá, Arábíkì, èdè Arábíkì, ṣé bẹ́ẹ̀ mọ díẹ̀ ń bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n lórúkọ tó ń jẹ́ Habib, ẹ ti gbọ́ Habib rí? Habib Habiba, Habib Habiba.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí ni ìtumọ̀ rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Habib Habiba, kí ni ìtumọ̀ rẹ̀ lédè ẹ?
Habib, èkó nífẹ̀ẹ́ Ọlọ́run.
Habib Habiba.
Habibullah. Habibullah.
Máa béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí tẹ́ bá di sí láyọ̀ o. Ẹ̀bùn 3,000 ó yẹ kó wà lẹ̀ fún yín. Kí ni ìtumọ̀ Habibu àbí Habiba? One, two,
Ìfẹ́.
three,
Ìfẹ́.
four.
Ìfẹ́.
Ah, ó dà, máa fún yín 1,000. It is sweetheart, olólùfẹ́ ọkàn mi. Habibu àbí Habiba.
All the same.
Ah, irọ́ o, ìfẹ́ yàtọ̀, ìfẹ́ yàtọ̀ sí olólùfẹ́ ọkàn mi. Sweetheart yàtọ̀ sí love. Olólùfẹ́ ọkàn mi.
Habib. Ẹ sọ pé Habibullah.
Habibu àbí Habiba, mo sọ fún yín. So ẹ jẹ 1,000. Ó dàbọ̀.
Ó dáa.
Ó dàbọ̀. Ẹ adúpẹ́ lórí ibi tá a bá dé lónìí o. Thank you, thank everybody. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wọlé náà, adúpẹ́ lọ́wọ́ yín. Adúpẹ́, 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 adúpẹ́. Ẹ tún jẹ́ ìwà tó wà ní lọ́la lórí ètò wa, ètò yìí nìṣọwọ́ yá. Ẹ lọ́la náà ní òpin ọ̀sẹ̀ tá a máa sọ pé thank God it's Friday. Jẹ́ títí ìgbà náà, ẹjẹ́ àjọ máa wà lórí òkè. Ojú tẹ́ fi wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Àwa lámọ̀ wá yìí lámọ̀ bá. Jẹ́ títí ìgbà náà, ó dàbọ̀, bye bye.
Bàbá ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Lókè lókè lókè.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Ó ti gbé mi sókè.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Lókè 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 lókè.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Lelelelelele.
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 Àdèrè àti dòde.
Everybody gbàjọ́.
Àdèrè àti dòde.
Everybody jíjó mi.
Àdèrè àti dòde.
Everybody gbàjọ́.